Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga. This life, ó ga ọ́. Ẹ̀yin wo ẹ̀yìn mi, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ ká gbára níyànjú díẹ̀. Ẹ wo ẹ̀yìn mi, gbogbo àwọn igi tẹ́ ń wò yẹn. Few weeks here or few months ago, gbogbo wọn ló rúwé, ewé wọn green, ewé wọn beautiful. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe rí nísìn. Ẹ wo ẹ̀ bó ṣe rí. Wọ́n ti wọ́wé. Ìtumọ̀ eléyìí ni wípé gbogbo nǹkan ló ní season. Gbogbo nǹkan pátápátá ló ní season tiẹ̀. Ìgbà ìgbìn, ìgbà ìkórè, ìgbà tí igi máa wọ́wé. Tó bá tún ti máa di another summer ńsìn, ẹ ti máa rí sí gbogbo ẹ̀. Tí autumn bá ti kọ́kọ́ dé, kí summer tó dé, gbogbo ẹ̀ tún máa padà wù. Ìwọ náà mo gbà ẹ́ níyànjú. Don't lose hope. Má sọ̀rètí nù. Má sọ̀rọ̀, àwọn igi yìí wọ́n sọ̀rètí nù o. Wọ́n ṣe wà yìí, wọ́n ń retí ọjọ́ ògo wọn padà ni. Èmi náà gbà á ládùrá, gbogbo aṣọ ògo táyé ti gbà lọ́rùn ẹ̀, Ọlọ́run á tún wọ̀ fún ẹ. Ó dẹ̀ wá máa fit ẹ this time around. Ó máa pẹ́ lára ẹ pẹpẹpẹpẹpẹ. Ok, àwọn kan lélẹ̀ tí wọ́n wọ́wé ń tiwọn yìí. Àwọn yẹn làwọn Christmas trees làwọn eléyìí. Wọn kì í wọ́wé, ìgbà wọn ni àwọn ń lò gbà tiwọn báyìí. So ìyẹn ló tún máa jẹ́ ká tún rí i pé ìgbà lónígbà ń lò. Tí ìgbà bá kọ rere sí ọ, lò dáadáa. Torí a ò mọ̀ à tí ìgbà máa kọ lọ́la. Ẹ wo ohun tí à ń sọ, gbogbo àwọn eléyìí ńsìn. Gbogbo wọn pátápátá wọ́n ti di wípé kò sí igi, kò sí ewé lórí wọn mọ́. A máa rá àwọn tí ewé wà lórí wọn ńsìn tó jẹ́ Christmas tree, àwọn pine tree. So ẹ jẹ́ á lògbà wa dáadáa o. Ìgbà wa ò ní wú wa o. Ó dáa, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ. A mọ̀ sísọ. Ire o.